Kábíyèsí Olódùmarè, ọba mi ìbà, ọba lánàá, ọba lónìí, ọba mi alágbára, ọba tó dá dúró fúnra rẹ̀ kọ́ ìmọ̀ bìlíkìsì. Àwọn ọmọ Yorùbá, ìwọ náà bá ṣe sílẹ̀, òun ló padà gbà. Ìbà Yorùbá o. Wa lónìí kọ́ àti ń ríra wa bí ọ̀tá. Kí ló dé tílẹ̀ Yorùbá wá rí báyìí? Ṣèbá Ọlọ́run, mo ti ṣèbà ẹ̀yin èèyàn o. Ọba ládéládé nílẹ̀ Yorùbá, kì í yín o. Bàbá Aláàfin Ọ̀yọ́, Ọọ̀ni of Ifẹ̀, bàbá wa Aláké tilẹ̀ Ẹ̀gbá, bàbá wa Olú Ìwó, bàbá wa Ṣọ̀ún tìlú Ògbómọ̀ṣọ́, bàbá wa Olúgbọ́n tìlú Ìgbọ́n, gbogbo ẹ̀yin bàbá wa lọ́balọ́ba, mo kí yín o. Paramount ruler ní gbogbo ilẹ̀ Yorùbá pátápátá, mo kí yín. Wá kí gbogbo àwọn ọmọ Yorùbá pátápátá ní tilé tó kó lẹ́yìn odi. Ọmọ lónìí, orí àwọn ọmọ Yorùbá ló fẹ́ dalẹ̀. Mo fẹ́ kẹ́ ẹ jẹ́ ká jọ fi àpèrè tìtì, ká jókòó, ká wá fetí gbọ́yàwó ọ̀rọ̀. Ibo là ń lọ ná nílẹ̀ Yorùbá? Bá a ti ń ṣera wa nílẹ̀ Yorùbá, ìṣó bójúmu ṣá. Adéyínká Àyìndé, ọmọ Ìyẹlẹ́po lọ́jà gbàǹgbà. Media of Federal Republic of Nigeria, CFRN. Àwọn boys tí ò sí rònú kò sí rònú lọ́rọ̀ tiwa. Ọ̀gá mi dáadáa, kò ní burú fún yín láéláé. Kí olóòtú ètò mi ni wọ́n ní Òkodoro Yorùbá Tẹlifíṣàn, wọ́n ń gbé àṣà Yorùbá jáde. Àwọn ni wọ́n pe Kàbísanra wá kó wá sọ díẹ̀ nínú tíwọ́ náà ní làákàyè. Yorùbá, níbo là ń bọ̀rọ̀ wa lọ gan-an? Lóde tọ́tẹ̀ yìí pọ̀ tó báyìí? Ta làgbà gan nínú àwọn ọba wa nílẹ̀ Yorùbá? Àbáláàfin Ọ̀yọ́, Olú Ìwó, bàbá wa Aláké tilẹ̀ Ẹ̀gbá, àbí bàbá wa Ṣọ̀ún tilẹ̀ Ògbómọ̀ṣọ́, bàbá wa Olúgbọ́n, wọn bàbá wa lọ́ba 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 nílẹ̀ Yorùbá? Ta ló lórí ọba gan nílẹ̀ Yorùbá? Ọ̀rọ̀ ń bọ̀. Kàbírù Kàbísanra lèmi ń jẹ́, ayánmẹ́rin wọnú ìtì akérèmáṣe yànjẹ́, ọmọ Adéyínká Àyìndé akérèfínú ṣọgbọ́n ọkùnrin ogun. Màá máa pé èmi lọ́mọ ará ké màjò méjì, ọmọ adógbẹ̀rú má màjò gbẹ̀kọ́ ẹrú ní sí ní ẹ̀kọ́ kò gbọ́dọ̀ sí nìyàn. Yorùbá tẹ ní kí n wá ṣe yìí, ah, gbogbo wọn tó bá ń wètò yìí, you can subscribe, follow. Níta ló dàgbà lọ̀gá. Ibi tí a bá rọ̀ yìí dé yìí, ó yẹ kí gbogbo wa ká jókòó, ká ronú gan pé kí ibo là ń lọ gan, ibo là ti ń bọ̀, ibo là fẹ́ jókòó sí, ibo là fẹ́ dé sí gan. Bẹ́ẹ̀ tí ń ṣe iná là á fi gbòmìnira ṣá. Tó ń bá fún wa lómìnira, ṣé kò ní padà dòmìnira fún wa ṣá? Ẹ jẹ́ àjọ bira wa léèrè. Yorùbá, Aláàfin Ọ̀yọ́, àwọ̀ Ọọ̀ni of Ifẹ̀, wọ́n lọ síbì kan. Aláàfin Ọ̀yọ́, àwọn jókòó síbì kan, ní of Ifẹ̀, àwọn jókòó síbì kan. Wá rí tí fọ́nrán jáde lóríṣiríṣi, làwọn kan bẹ̀rẹ̀ sí ní tàbùkù bá Aláàfin Ọ̀yọ́. Ó da Aláàfin Ọ̀yọ́ tẹ̀ ń tàbùkù báyìí, ṣó pọ́nlẹ̀ Yorùbá lé ní àbóyẹ̀yẹ̀ lẹ̀ Yorùbá? Tó ń tàbùkù bá Ọọ̀ni of Ifẹ̀, ṣó pọ́nlẹ̀ Yorùbá lé ní àbóyẹ̀yẹ̀ lẹ̀ Yorùbá? Àní ká má bára wa wí o. Ọba kan bá ṣe ohun tí ò yẹ kó ṣe, tọ́ wa náà ni pé ká pe ọba náà ṣàkíyèsí, kì í ṣe wípé ká máa wá dájàlẹ̀ láàrin ọba méjì. Ẹ bá sì wo àwòrán yìí, pé àwọn ọba yìí, wọ́n ń bára wọn sọ̀rọ̀, wọ́n ń bára wọn ṣe, wọ́n bára wọn jà. Kí ló dé tẹ̀yin fẹ́ dájà àgbà méjì sílẹ̀? Ẹ̀yin blogger tẹ wà ní diaspora, a fẹ́ pẹ̀lú yín ni pé kẹ́ ẹ bá wa tún lù ṣe. Ilẹ̀ Yorùbá ṣe máa nílọsíwájú ni, kì í ṣe kẹ́ ẹ máa fi blogger yín kẹ́ ẹ máa fi balẹ̀ Yorùbá jẹ́. Lẹ máa gbọ́ ohun tó ní wí, máa gbọ́ ohun táláàfin wí, ẹ̀yin lẹ máa gbọ́ ohun tó lúwo wí, ẹ̀yin lẹ mọ ọba tó ń mu gbó. Mọ ọba kan tó sọ̀rọ̀ kan tí ẹ̀ ń sọ pé lágbájá ló ń sọ̀rọ̀ ló ń bá wí, tàbẹ̀dù ló ń bá wí. Gbogbo wo sì ronú àtúbọ̀tán. Títà wàá ronú lọ síwájú sílẹ̀ Yorùbá mọ́. Gbogbo ẹ̀yin ọba wa nílẹ̀ Yorùbá, ọ̀rọ̀ kan yìí o. Jẹ́ kẹ́nu yín ó kò nílẹ̀ Yorùbá yìí. Tó bá já sí pé ẹnu gbogbo yín ti kò ní, ilẹ̀ Yorùbá ti nílọ síwájú ju báyìí lọ o. Téèyàn kan fẹ́ dìbò tó wá bá yín ní tí ò bá ti lè tún lù ṣe, ẹ̀ nígbà kọ́bọ̀ lọ́wọ́ ẹ̀. Lóṣèlú lọ bá Aláké, lọ bá Ọọ̀ni Ifẹ̀, tó lọ bá Aláàfin Ọ̀yọ́, ọba Olúwo, tó lọ bá Ṣọ̀ún tilẹ̀ Ògbómọ̀ṣọ́, tó lọ bá ọba Olúgbọ́n, lọ bá ọba Edó, tó lóṣèlú yìí tó bá nǹkan kan ṣo lẹ́nu wọn tó jọ̀rọ̀ kan náà ni wọ́n sọ wípé ilẹ̀ Yorùbá fẹ́ kẹ́ ẹ̀ tún ṣe. Ẹ rí i pé ilẹ̀ Yorùbá ti ní lọ síwájú ju báyìí lọ. Gbogbo yín náà lẹ̀ ń travel káàkiri. Selfish interest ó wà lára àwọn ọba míì. Bá ti gbowó ní lè sòdodo mọ́. Ẹlòmíì tọ̀dọ̀ tiẹ̀ bámúbámú mo yó mi mọ̀ pé bí ń pọnmọ ẹlòmíì ní tẹlòmíì. Eléyìí ò bójúmu. Gbogbo ẹ̀yin ọba wa nílẹ̀ Yorùbá, ìbádàkẹ́, ẹ jẹ́ ká jọ ronú o. Gbogbo wa là ń lọ sí Mínà, Àbújá ńkọ́? Gbogbo àwọn Arẹwà yẹn, ẹ rí i pé àwọn ìjọba abẹ wọ́n ń tún ṣe, tí wọ́n jáde látọ̀dọ̀ wọn ń tún ṣe. Ìgbà ayé Ọbásanjọ́, kí ni ilẹ̀ Yorùbá gbádùn gan-an? Bàbá wa Tinubu ló tún wà ń bẹ̀ yìí o. Gàjọ bẹ̀rẹ̀ wa léèrè, kí láǹfààní tá a jẹ́ ń bẹ̀? Ọmọ Yorùbá sì jẹ́ láǹfààní pẹ̀lú pé bí bàbá wa Tinubu ṣe wà ń bẹ̀ tó. Ẹ rí i pé ọmọ bàbá wa Bọ́lá Ahmed Tinubu, nígbà tó di ìtùnú ààwẹ̀, ẹ rí i pé Arẹwà ni wọ́n kọrí sí tí wọ́n lọ há nǹkan fún èèyàn. Ṣáwa Yorùbá ṣẹ lọ́wọ́ ni. Wọ́n ò kò sí eléyìí fà lórí eléyìí, ká fà lórí social media, ká fẹ́ fà á já. Àwa ara wa la jọ ń búra wa. Gbẹ̀yìn blogger tó yẹ kẹ́ ẹ lo péjì yín kẹ́ ẹ fi ṣe àtúnṣe. Bá rí ní tó kù díẹ̀ káàtó pé lágbájá ní tó sọ yòókù díẹ̀ káàtó ní tí ò yẹ ká rán là ń rán. Mo Mùsùlùmí ni mí, Kìrìsìtẹ́nì ni mí, oníṣẹ̀ṣe ni mí. Òun ni gbogbo yín ń bá káàkiri orí social media. Bẹ́ẹ̀ bá wá rẹ́ni tó fẹ́ jà fẹ́tọ̀ ẹ̀ báyìí, ẹ máa wá ní ohun kí nítorí pé kí ni selfish interest pé ó jẹ́ mùsùlùmí yẹn, selfish interest pé torí ó jẹ́ Kìrìsìtẹ́nì yẹn, selfish interest torí pé ó jẹ́ oníṣẹ̀ṣe yẹn. Ìbínú yẹn lẹ fi máa ń jáde, tẹ fi máa ń tàbùkù bá ẹni tó bá fẹ́ jà fún ẹ̀tọ́ rẹ̀. Eléyìí ò bójúmu nílẹ̀ Yorùbá mọ́. Àìkó ẹnu, ẹnu tí ó kò nílẹ̀ Yorùbá ló jẹ́ kí wọ́n rí Abíọ́lá yàn jẹ o. Wọn ò tún yàn jẹ lásán, wọ́n tún jẹ́ ó padà kú sínú ọgbà ẹ̀wọ̀n. Yorùbá jẹ́ pé ẹnu àwọn lọ́balọ́ba wa kò nígbà náà, kẹ́nu gbogbo wa kò nígbà náà. Ṣeé ṣe kán má rí Abíọ́lá mú o. Tá à ń sọ fún wa nù rí ló yọ Sunday Igboho náà bá ti padà dìtàn, bá ti padà dẹni tí ń já sí pé a máa ní à Sunday Igboho náà wálé, Sunday Igboho ìgbà tó wà láyé òun rèé o. Kí ló dé tó já sí wípé a máa ń fẹ́ gbárùkù tira wa ná? Kí ló dé tó máa ń fẹ́ torí pé tí wọ́n fẹ́ jẹ kó fi bá tẹlòmíì jẹ náà? Pípẹ́ ẹni tó bá ga, ìwọ fẹ́ kó jábọ́ nítorí pé kí wọ́n lè dáàyè. Ṣebí wọ́n sọ wípé ojú ọ̀run tẹ̀yẹ fò láì farakanra wọn. Ọmọ Yorùbá tá a ṣe tó. Òṣèlú ló tún ń bọ̀ yìí o. Tó wá pè wá o. Ọmọ ìyá méjì á máa jà nítorí party. Ẹ Yorùbá yìí nìkan ni o. Ẹjọ́ ẹjẹ́ àjọ bira wa léèrè. Àwọn bandit, àwọn olóńgbà wọn sílé ganan. Ìbẹ́yìn náà ni. Ṣé gbogbo yìí tá à ń bá káàkiri? Ìjọ tí wàhálà rẹ̀ bá máa dé, táwọn bandit bá ráyè wọ àárín wa, ẹ lẹ́ mọ̀ pé a ti ṣẹ̀mí ara wa lófò. Bẹ́ẹ̀ bá bọ́ sórí ẹ̀rọ agbágbé báyìí, jà ní lójoojúmọ́ fá. Ẹ lágbájá bú lágbájá, tàmẹ̀dù bú tàmẹ̀dù, tí ò kẹlòmíì lọ́wọ́ kan lẹ́sẹ̀ dé ó máa dá sí. Báwo lọ̀rọ̀ ilé onílé ṣe kàn ẹ́ gan-an? Ṣé òun tá a rán ọ̀nù ni kò wá jẹ́ fún wa nù? Yorùbá kò bá fẹ́ dàbí ọ̀rọ̀, á ní kẹ́ kó lọ bá wọn ọba wa. Ọba wa ò bá rí yanjú bọ̀rọ̀, wọn á ní kẹ́ gbalé ẹjọ́ lọ. Wọn fẹ́ kí wàhálà ó ṣẹlẹ̀ ní o. Àmọ́ kí ló dé táwa Yorùbá àwa ronú àlàáfíà láàrin ara wa mọ́? Mùsùlùmí sí mùsùlùmí á sì máa gbéra wọn ṣépè, á máa bára wọn jà. Kìrìsìtẹ́nì sí Kìrìsìtẹ́nì, wọn á máa bára wọn jà. Oníṣẹ̀ṣe sí oníṣẹ̀ṣe á máa bára wọn jà. Ẹ Yorùbá yìí náà, ẹ lọ sí òkè òkun, ẹ lọ wo báwọn èèyàn ṣe ń ṣera wọn. Yorùbá ló máa gbélé bàbá rẹ̀ tà fún ọmọ Yíbò, Yorùbá ló máa gbélé bàbá rẹ̀ tà fáwúsá. Ọmọ Yorùbá ẹgbẹ́ wa ń bẹ́ o. Alówó tó kó wá yẹn ò tóun. Ẹ sì ń sọ wípé kílẹ̀ Yorùbá ó lọ síwájú. Àní ọmọ Yorùbá sẹ́, ó dijọ́ tá a bá tó jáwọ́ nínú ọ̀tẹ̀ tẹ̀m̀bẹ̀lẹ̀kún àtòun máa ba orúkọ ara ẹni jẹ́, a máa tó ní lọ síwájú o. Yorùbá, Yorùbá, àwọn tẹ́ ẹ sọ pé wọ́n ń jà ni wọ́n ń bára wọn sọ̀rọ̀ yìí. Tó sọ pé wọ́n ń jà, ó ní bàbá tiẹ̀ wà. Ìwọ tó sọ pé Aláàfin Ọ̀yọ́ àti Ọ̀ọ̀ni Ifẹ̀ pé wọ́n ń bára wọn jà, bàbá tiẹ̀ dà? Jẹ́ kémi ó máa sọ eléyìí ni wípé àbísanra gbèyàn ló ní mi ní bíbí. Bẹ́ẹ̀ ni o, àìní bíbí mi òun ló ń jẹ́ kí n tètè máa fọ rere wípé mo mọ pàtàkì bíbí ni, mi sì ní fẹ́ kí bíbí ó jábọ́. Òbéyàn kan wí ó orí gba nílẹ̀ máa tún ní kàbísanra tún dé. Àníṣẹ́lẹ̀ Yorùbá yìí, àfi kájọ tún ṣe o. Gbẹ̀yìn àfa wa, ọ̀rọ̀ kàn yín o. Irú wáàsí wo lẹ̀ ń ṣe fún wa? Wáàsí wípé kí gbogbo wa lè wà unite ni, torí pé ẹ̀sìn wa ò papọ̀ túmọ̀ sí pé kí ṣe wa má papọ̀ o. Bàbá mọ́ọ̀mù Ògbómọ̀ṣọ́ ti sọ bẹ́ẹ̀. Wọ́n ní tó bá wọn Ọlọ́run kó ṣe wá lẹ́yọ̀ kan ṣoṣo, Ọlọ́run á ṣe wá. Kò kọ̀ wọn Ọlọ́run bẹ́ẹ̀ ni. Kò túmọ̀ sí pé ìjọ́mọ èèyàn wa ká má jọ ṣe. Wọ́n sọ níwájú bàbá wa Ẹnjíníà Ṣèyí Mákindé o, léyìí tó jẹ́ kí wọ́n fún wọn mọ́tò bọ̀gìnì. Wípé wáàsí leléyìí túmọ̀ sí pé tó bá jẹ́ bẹ́ẹ̀ wọ́n ṣe sọ yẹn, káwọn pásítọ̀ náà nínú ṣọ́ọ̀ṣì wọn, kẹ́ ẹ má rí mùsùlùmí bí ọ̀tá o, ẹ má rí oníṣẹ̀ṣe bí ọ̀tá o, gbogbo yín ìjẹ́ èèyàn ẹ má jẹ́ ó bàjẹ́ láàrin yín o. Ẹ rí wípé ilẹ̀ Yorùbá ti ní lọ síwájú. Ẹ rí pàwọn ọmọ Yorùbá ni wọ́n máa ń sábà lò. Wọ́n ti mọ̀ pé tán bá ti rí bùkún nílẹ̀ Yorùbá, wọ́n ti wọlé nù. Torí pé kí ni ilẹ̀ Yorùbá yìí ọ̀tẹ̀ pọ̀ ń bẹ. Àwa la máa fọmọ wálẹ̀, la máa máa tẹ̀lé ọmọ ọlọ́mọ kiri. Ṣẹlẹ̀ nínú ìjọ o, ó ń ṣẹlẹ̀ káàkiri. Yorùbá, ẹ jẹ́ ká ronú o. Aláàfin Ọ̀yọ́, wọn ò bá Ọọ̀ni Ifẹ̀ jà. Ọọ̀ni Ifẹ̀ ọ̀bólúwo jà. Bàbá wo Olúgbọ́n, wọn ò bá bàbá wa Ṣọ̀ún tilẹ̀ Ògbómọ̀ṣọ́ jà. Wọn ò bá anybody jà o. Àtúnṣe ni wọ́n jọ ń wá láàrin ara wọn. Tí wọ́n bá wá ń wá àtúnṣe báyìí, èwo ni tèmi àti ẹ pẹ̀lú tán ọbú kí n tiwa gan pẹ̀lú tán. Àwọn tán ti ga tòun ti bí wọ́n ti ń jà tó, wọ́n ń pàdé ní location o, wọ́n á kíra wọn. Èmi àti ẹ bá pàdé ra wa, fẹ́ẹ́ lè yọ àdá síra wa wípé mò ń sòótọ́ ọ̀rọ̀. Tèrè èèyàn kan tó lọ gbé fọ́tò ìyá mi síbẹ̀, lójú ìyá mi dúdú, ó dàbí ìnàkí. Ṣé Yorùbá náà nu? Èmi àti ẹ làjọ ń sọ̀rọ̀, ó ṣe wá kàn ìyá mi. Ṣé Yorùbá ti sí i gan? Ṣé ọmọ Yorùbá pàtàkì ni wá ṣá? Èmi ló yẹ kó o bú, ṣé wàá lọ bú ìyá mi bá òun má ṣe ṣàánú wa. Wọn náà ni gbogbo wa, wọn bá wa ìkan náà ni wọn. Wọ́n ti gá o, bí àjọ sọ báyìí. Ṣé Aláàfin Ọ̀yọ́ lè pàṣẹ fún Ọọ̀ni Ifẹ̀ pé kó kúrò ní àpèrè? Ọọ̀ni Ifẹ̀ lè pàṣẹ fún Aláàfin Ọ̀yọ́ kó kúrò lórí àpèrè ni? Ṣé Ọọ̀ni Ifẹ̀ lè pàṣẹ pé kí Olúwo kúrò lórí àpèrè ni? Ó Ó dà, ṣé Ṣọ̀ún ilẹ̀ Ògbómọ̀ṣọ́ lè pàṣẹ kí Olúgbọ́n kó kúrò lórí àpèrè ni? Aṣọ Olúgbọ́n náà lè pàṣẹ fún Ṣọ̀ún tilẹ̀ Ògbómọ̀ṣọ́ pé kó kúrò lórí àpèrè ni? Anybody ò lè pàṣẹ fúnra wọn o. Territory wọn náà ni wọ́n ti lè máa pàṣẹ. Ó dáa ná. Eléyìí ṣe pé àfi ta wọ́n lábùkù. Ẹ sọ ọba tó ju kánsẹ́lọ̀ àdúgbò lọ. Ọba tó bá ju kánsẹ́lọ̀ àdúgbò lọ, ẹ mú wá. Kò sí mọ́. Lẹ fi máa mọ̀ wípé ilẹ̀ Yorùbá sẹ́, a ní láti fọwọ́sowọ́pọ̀ kí ilẹ̀ Yorùbá ó lè lọ síwájú. Ẹ̀rín á máa pa mí gbà tán máa ní a fẹ́ gba Yorùbá Nation. Tá a bá gba Yorùbá Nation yẹn ń kọ́, ta ló fẹ́ jó lórí wa ńgbà náà? Àwọn tí wọ́n ì tí ì ní Yorùbá Nation tàti ń bára wa fà á. Ọmọ Ẹ̀gbá lèmi, Aláké tilẹ̀ Ẹ̀gbá ló yẹ kó jẹ́ president. Ọmọ Ọ̀yọ́ a máa ní rárá o, Aláàfin Ọ̀yọ́ ni o. Kódà Ògbómọ̀ṣọ́ á fẹ́ máa sọ pé Ṣọ̀ún tilẹ̀ Ògbómọ̀ṣọ́ ni kó jẹ́ olórí. Ṣé bẹ́ẹ̀ náà là ń lọ báyìí? Àwọn ará Òkè Ọya, àwọn jọ ń ṣe ní o. Ẹ sọ senator tó já sí pé ó máa gbóúnjẹ kalẹ̀, gbogbo wọn àtàwọn aráàlú ẹ̀ àjọ máa jẹ́ nílẹ̀ Yorùbá yìí. Kò sí. Bàbára wa jà fún járe. Yorùbá, ẹja ronú o. Bàbá wo Ògúndé ní yóò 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 Yorùbá ronú wò. Kí mi ò ronú, kí wo ronú, bàbá jọ ronú, tá a jọ rò ó papọ̀, òun ló máa fi gún o. Àti ẹ̀ fi àwọn ọba yìí lọ́kàn balẹ̀ rárá. Ẹ sọ èyí tó ti lo ọdún mẹ́wàá mẹ́wàá lórí àpèrè lónà àwọn ọba yìí. Lẹ́yìn Ọ̀ọ̀ni Ifẹ̀, Olúgbọ́n wọ́n aṣọ òun tó ṣẹ̀ fẹ́ lo ọdún 2. Bàbá wa Aláàfin tó tẹ̀ tí ibi ìjọ mélòó lọ́ sí lọ ẹ̀ tí ìlọ́dún kan gan tán. Bí bàbá wa Olúbàdàn ta ṣẹ̀ṣẹ̀ wúyè wọn ti wèrè la fi wo wèrè. A tó ṣẹ̀ṣẹ̀ wá sọ bàbá wa Olúyìwó, ẹ fi wọ́n lọ́kàn balẹ̀, ẹ má dá sọ̀rọ̀ wọn mọ́. Bá ṣe tó kù díẹ̀ káàtó fún ni ká jáde fún pé bàbá ilé kù díẹ̀ káàtó. Iṣẹ́ àwọn ọba wa ni pé kí wọ́n yanjú ọ̀rọ̀ èdè territory wọn. Tí ò bá wá ṣe é yanjú, wọ́n darí ẹ̀ sílé ẹjọ́ ló pé o. Ẹ má jà bára wa jà mọ́. Ìwọ tó torí tó fẹ́ jẹ́ tó ń sọ wípé ẹ lágbájá yẹn ó ṣe gbá àlàmọ́ yẹn ṣe gbá, ó bẹ̀rù àtúbọ̀tán. Kàbísanra, subscribe síbẹ̀, share, ẹ follow kí ìmọ̀ọ́mù wa. Ìmọ̀ọ́mù federal èmi ń pè wọ́n. Kódà kí wọ́n tó di ìmọ̀ọ́mù Ògbómọ̀ṣọ́, mo ti ń pè wọ́n world best, Dr. Tọ́lá Yunus Ayílára second, ìmọ̀ọ́mù àgbà gbogbo ilẹ̀ Ògbómọ̀ṣọ́. Ṣéwù, Ọlọ́run ní jẹ́ ó bàjẹ́ fún yín. Àdánwò tí ń débẹ̀ tí wọ́n ní pé àwọn ti kúrò ní mọ́ọ́mú, Ọlọ́run ní jẹ́ ó dé bá yín o. Gbogbo ẹ̀yin ọba wa pátápátá, ẹ̀ ní jábọ́ lórí àpèrè o. Ẹ ṣe jẹ́jẹ́, ẹ fẹ̀dí ara yín hàn síta gbangba. Èyí tá a ṣe tó ṣe rí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, ẹ pera yín ní kọ̀rọ̀, ẹ pera yín, lágbájá ò ṣẹ̀mí, tàmẹ̀dò ṣẹ̀mí, kẹ̀sì yanjú ẹ̀. Ìwo ni ká máa wá túra wa láṣìírí síta gbangba, lágbájá fẹ́ gbà yàwó mi tágbá. Gbogbo eléyìí kò bójú mu fẹ́yàn ọba wa. Tí a fi àdàgbé ètò rọ̀ sí lónìí nù, a sì máa tẹ̀síwájú níjọ́ tí Ọlọ́run bá tú kádàrá. Orúkọ tèmi ni Kàbírù Kàbísanra lèmi ń jẹ́. Ayanmírí wọnú ìtì akéré má ṣe yàn jẹ́ ọmọ Adéyínká Ìdí akéré finú ṣọgbọ́n ọkùnrin ogun. Màmá lèmi lọmọ ará akémàjò méjì, ọmọ àjògbẹ̀rú màmá àjògbẹ̀kọ. Èmi lọmọ ẹrú ní í sí ní ẹ̀kọ́ kò gbọdọ̀ sí nìyàn. Ǹjẹ́ láṣẹ Olódùmarè, Yorùbá àtùjọ máa pàdé. Ó dìbà.